Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Oko tó pòrò onílù gbẹdú kì í làlùdànù, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ èmi Àjànàkú. Bí ṣe ń kọ́ wọn níjó sì ní ń kọ́ wọn lórin. Asọ̀rọ̀ pàgbà òwe mo ti dá wọn lóhùn, bọ́rọ̀ ò bá jòwe ẹnìkan kì í pa. Ìsẹ́ni málábà ń sán èrí, èrí kì í so oúnjẹ alábàáhùn. Bá ààrẹ ni ó ti tàkàrí kó tó bẹ̀rẹ̀ okòwò èrè. Kò sóhun tẹ́ ẹ lè fi rúrú wọn lójú nínú àròbọ̀ kéńgbé. Àjànàkú, mo bá wọn kẹ́dùn, mo ṣèdárò ènìyàn àtàtà. Bí orúkọ ènìyàn bá ti bàjẹ́, ayé olúwa rẹ̀ ló bàjẹ́, kò díyàn. Ṣé ẹ ti rẹ́ni ó bímọ rẹ̀ tán kó wá sọ ní Júdásì? Tálẹ́ ni ó ti gbọ́rí kó bọ́ síta wá ṣàlàyé. Ká pàjùbà sílẹ̀ désù àlọ́lọ́, ká jórúkọ rere tó dùn sílẹ̀ dọ́mọ ẹni, àmọ́ mú kẹ́ni ó yan gédé. Màálù ló kú tán ló fi sẹ́lẹ̀ dáwọ́, ẹṣin kú tán ìrù rẹ̀ ń gbélé ayé. Ṣé ká má parọ́, ohun tí kò wá bá gbélé ayé ṣe ni ó fọhùn lẹ́yìn ènìyàn. High Chief Lukman Arónfálè, bàbá ọba Ọ̀yọ́túnjí ti kú o. Àfìgbà tẹ́ ẹ fòkà ẹlẹ́rẹ̀ẹ́lú bàbá oníbàbá tó kú tú ẹ́. Àṣepẹ́ni tó bá ti fẹ́ lọ ìlú Ọ̀yọ́ gbọ́dọ̀ dira bá rẹ̀ ni ó fẹ́ yọjú sọ́ba wọn. Bàbá tí ò ṣàìsàn, bẹ́ẹ̀ ni bàbá ò dákúdájí kó tó kú. Ọjọ́ 7 ló pé tó ò ká ṣiṣẹ́ lára bàbá tó fi lé ayé lẹ̀ láyé bẹ̀sùbẹ̀gbà. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ṣé ẹ ti rójú ayé àbẹ́ẹ̀rí? Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ká tiẹ̀ wá gbà pọ́lọ́jọ́ ńlọdẹ sáàfin Ọ̀yọ́ òun ti gborúkọ mọ́ni gbàgbé bí ibẹ̀ ni abápá lọ́wọ́ ẹ̀ ló sì fapá ya. Ẹ sá ti pa bàbá oníbàbá, ojú ti dá. Ẹ kú iṣẹ́ akọni ẹgbìnrin ọ̀tẹ̀. Bá a ti ṣe ń pàkan lọ̀kàn ń rúwé. Gbogbo ọmọ aládé pátápátá ò sì lè gbàgbé ikú gbóná tó pa bàbá ọba Ọ̀yọ́ tó jí. Ọmọ aládé ò lè gbàgbé ẹ̀. Kíjọba Ṣèyí Mákindé ó bá wa taná wò di ìṣẹ̀lẹ̀ yìí fínífíní. Àwọn ọmọ àlè Ọ̀yọ́ tẹ́jẹ́ wọ́n ti dàpọ̀ mọ́ ti Fúlàní tí wọ́n ṣekú pa bàbá oníbàbá, ayé fẹ́ rójú wọn. Ọ̀pọ̀ ènìyàn ló ní àwọn ọmọ iṣẹ́ Ìbà Gani Adams ló ṣèkọlù láàfin ọba Ọ̀yọ́. Ikú kíkú tó pa bàbá ọba Ọ̀yọ́túnjí láàfin pálásì ọba Akeem Ọ̀wọ́ Adé o, ayé fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ mọ̀ díẹ̀. Àjẹ́kí lánàá, ọmọ kú lónìí. Ta ni òòṣà ìmọ̀pájẹ́ àná tó ké ló pọ̀ ọmọ tuntun jòjòló? Gbogbo ayé ló mọ bó ti ṣe ń lọ. Kí lóhun tẹ́ ẹ fi gbá bàbá oníbàbá tó já síkú sógun láyé ni? Justice for bàbá ọba la fẹ́ lórí ikú kàyéfì àràmẹ́ ìrírí. Agbanilétí orókún soje ẹ̀rẹ̀kẹ́ ń ṣẹ̀jẹ̀. Ẹgbọ́n náà, ṣé Almaroof tó ti wá róhun tí ń wá lẹ́yìn akọ ewùrà bí? Lájàbá ṣebí ohun tẹ́ ẹ fẹ́ forí ìtàn sọ lẹ́sà ti rí. Sójú yín ti wá já, sínú yín ti wá dùn bí bàbá ọba Ọ̀yọ́túnjí ti kú. Blood in your hands. Gbogbo ibi tẹ́ ẹ bá dé la ó máa pariwo yín fún gbogbo ọmọ adarí irun. Ìgbẹ́ oyin tẹ́ ẹ lọ́ba tuntun péjọ bí ẹni tó lọ́wọ́ kan àbòsí nínú. Ọba tí ò tí ì poṣù 2 lórí àpèrè Ọ̀yọ́, tẹ́mi aláìṣẹ̀ ti ń ṣòfò ṣàjèjì.
Ìbá ti dáa jù kí la ti gbọ́ pé bàbá oníbàbá wọn kó bìtì fún bàbá. Bàbá tó ti ń ṣe interview pẹ̀lú àwọn èèyàn lónírúurú. Bàbá ti ní àrùn kì í wọ́n pa bàbá oníbàbá. Sójú yín ti wá já, ẹ̀ ń jà fún supremacy, ẹ̀ ń jà fájùlọ. Ṣé ń tá àyàn yín wá ṣe lórí àpèrè nìyẹn? Well, ó ṣeé ṣe kí bàbá ti ní internal damages lóríṣiríṣi. Arásà ti dára àgbà. Kí Ọlọ́run bá wa tẹ́ bàbá sáfẹ́fẹ́ rere. Àmín.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
His Royal Majesty Ọba Ọládìméjì Òsínbòdù, ẹkú ara fẹ́ra kú bàbá ọba tó dolóògbé, ọba Akilẹ̀. Ẹkú léde bàbá ọba akọni ọmọ tó lọ, Ambassador Báwọlé ọmọ wọn nífẹ̀ẹ́ àbùrẹ́. Ẹkú léde bàbá tó fọ́rú. Gbogbo ẹ̀yin aláṣẹ ìlú Ọ̀yọ́túnjí, ẹkú léde bàbá ọba tó ṣe bẹ́ẹ̀ tó rèwàlẹ̀ àṣà. Bàbá Fálànà, akíkanjú ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ rà máyé. Ká jìjà àgbà lórí ìtẹ́ pọ́mọnìyàn yìí ò gbọ́dọ̀ tẹ̀síwájú. Afẹ́ fi gígùn.
Apanilẹ́kún kọ́ la fẹ́, olórí là ní ẹ wá ṣe fún wa. Gbogbo àwọn ẹni ẹ̀kọ́ tó lọ́wọ́ níbi ká na bàbá àgbàlagbà tó fi dolóògbé, gbogbo ayé pátá ni wọ́n fẹ́ mọ ohun tó pa bàbá oníbàbá. Irú ikú kan tó ṣe bẹ́ẹ̀ tó pa bàbá ọba, ó ṣẹni gbogbo ní kàyéfì. Gbogbo ayé pátá ló fẹ́ taná wò díẹ̀. Ọ̀rọ̀ ìkìlọ̀ rèé o, gbogbo ẹ̀yin aláṣẹ àtẹni tí ń ṣagbátẹrù ìlú Ọ̀yọ́ tó jí, ẹ jẹ́ lọ ṣètùtù, ẹ jẹ́ lọ ṣètùtù, ẹ lọ gbẹ́bọ kan gàgàrà tí kagún láyà, ẹ lọ fi ṣèrà padà fún ìlú Ọ̀yọ́ tó jí. Ègún ń bẹ lórí ìlú ọ̀hún tẹ́ ẹ rántí bọ́ba tó jẹ síwájú ṣe lọ. Kẹ́ ẹ má ṣe rógun àkúfà òun ikú kàyéfì, ikú àìmọ̀dí. Ó tọ́ kẹ́ ẹ gbẹ́bọ kọlọ́run fáwọn tó ti kú nísinmi. Gbogbo ẹ̀yin olóyè pátá la kí o, ẹ kú lédè kú àsẹ̀yìndè. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjì bí la kí, àkú ara fẹ́rẹ̀ kù akọni ọmọ tó lọ. Àní àní kan òsìsì, ikú akọni ni bàbá ọba ìlú Ọ̀yọ́ tún jí kú. Kọlọ́run ó túyàwó ọmọ pẹ̀lú àwọn ẹbí ojúlùmọ̀ nínú, kọlọ́run ó dúró tọmọ wọn. Ẹnu tí ń kùn lú Ọ̀yọ́ jù, ẹ gbọ́ kí ló dé sẹ́ ẹ fẹ́ fi wá borí tán ní ń dẹ́. Kálágbára ayé ó máa rọra, ilẹ̀ ń yọ̀, kò sì síbi tọ́wọ́ jẹ́ Elédùmarè òde. Ìdààmú tó ju ojú bàbá ọba lọ sóun lórí nílùú Ọ̀yọ́, wọ́n ti fohun tó lágbára gbá bàbá ní bàbá. Ṣé ẹ wá rí i pé kì í sọ̀rọ̀ àwàdà?
Òwúyẹ́ asòro sọ bí ọ̀rọ̀ kọ́nà má fèdìdì wá. Ipò agbára, ipò ìsọnù, ipò agbára, ipò ẹlẹgẹ́, kí gbogbo ẹni táyé bá ń yẹ lọ́wọ́lọ́wọ́ kí wọ́n yé tẹlẹ̀ ní gìrìgìrì.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé mbẹ̀, 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ.